وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. Ọ̀rọ̀ bàbá ńlá wa Annabi Ibrahim alayhi salatu wassalam, èyí tí áyà tó sáájú rẹ̀ mẹ́nubà, òun náà tún ní eléyìí náà tẹ̀lé. Olúwa sọ fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam pé tún fi rán àwọn àlèúmọ̀ rẹ̀ létí ìṣẹ̀lẹ̀ míì àtọ̀fẹ́ ìta ti fi ránra wa létí ń bí áyà èyí tó kọjá. Olúwa ní kó ní annabi ó tún rẹ̀ mi àti wọ́ létí níjọ́ tí bàbá ńlá wa Annabi Ibrahim alayhi salam, wa idh yarfa'u Ibrahimul qawa'ida min al-bayt, níjọ́ tí annabi Ibrahim ń gbé òpó lé Olúwa dúró, yarfa'ul qawa'ida min al-bayti wa Ismail. Òun nìkan kọ́, ta ní bẹ pẹ̀lú rẹ̀? Òun lọ máa rẹ̀ tí ń jẹ́ annabi Ismail náà alayhi masalatu wassalam. A ti ṣàlàyé fún ra wa pé inú hikma ńláńlá tí ó yẹ ká mú bí, òun ní pé gbogbo bí èèyàn bá ń rìn sí, gbogbo sẹ́tọ̀ bá ń se tó rí pé sí olóore ni, mójú ọmọ rẹ̀ débẹ̀. Kọmọ́dàbí eléyìí tí ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ lónìí, tí bàbá ọmọ kírun, ìyá ọmọ kírun, àmọ́ wọn ò fojú àwọn ọmọ tó ń táwọn ń ṣe yìí. Ló fi di pé kọ́dá àwọn ọmọ mi ń gbé mọ́sálásí táwọn bàbá wọn kọ́ta, pé ilẹ̀ ti dówó ju ẹnìkan ma wá ní mọ́sálásí lòun ó fi lẹ̀kọ́. Tó lè farú eléyìí, òun ní bẹ́yàn ọba ti jẹ́ káwọn ọmọ rìn ọ̀nà tí òun náà rìn. Ọlọ́nkọ́ mọ́sálásí rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wá o. Àmẹ́lẹ̀ ìkákọ́ lẹ́kọ̀ọ́ nínú ohun tí Annabi Ibrahim ṣe. Mo sì ní kí a gbọ́yé Annabi Ibrahim sí Annabi Ismail, ọdún tó pọ̀ ní bẹ láàrin wọn, àgbàlagbà arúgbó lànàbí Ibrahim tó bí Ismail. Kíyàn má jẹ́ ṣe tọ́ ní ọ̀tàn ń pẹ́ ọmọ tèmi kéré kò lè tí mọ́ nǹkankan, tóun ti bí Ismail ti kéré tó, Annabi Ibrahim alayhi salam ìjọ tó lúwa pa láṣẹ pé kó tún lé Ọlọ́run ma tọ́rọ Annabi Ibrahim kọ́kọ́ kọ́ Káàbà o. Ìtumọ̀ ilé iná lúlúwà fi ní yarfa'u Ibrahimu al-qawa'ida min al-bayt. Al-qawa'idu làwọn orígun pílásì ilé. Ohun tí Olúwa pa Nábì Ibrahim láṣẹ pé kó ṣe ni pé Ọlọ́run fi ààyè bí tí Kàábà wà hàn pé orígun Kàábà ní, ẹnu tí wó ṣe ni pé wá gbé mọ́ dìde, wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt. Ìtorí pé Kàábà ti jẹ́ mímọ̀ tẹ́lẹ̀ kó tó di pé bọ́lọ̀n ti fẹ́ pé kó wó nígbà kan, kí wọ́n tún tún ma láwọn àgbà kan bẹ́bà ti sọ ní òní pé in tí ó fà táà fi gbọ́ pé nìkan tún Kàábà mọ́má, alimamu Malik bin Anas rahimahullahu ta'ala, òun ló kìlọ̀ fún ẹni ọjọ́ olórí lásìkò tí ẹ̀pẹ́ á fi ilẹ̀ bó ti wà yìí, torí pé aksha ń bẹ̀rù kí gbogbo àwọn ọlọ́lá ayé wọ́n mọ́ wá sọ Kàábà di kíní olùrùbà nǹkan rí, bẹ́lẹ̀ ìbádé yóò wo yóò tuntun kọ́, bẹ́lẹ̀ ìbádé yóò wo yóò tuntun kọ́. Torí náà Annabi Ibrahim alayhi salatu wassalam, Olúwa ní kan nabi wa Muhammad ọ̀ràn wa létí sallallahu alaihi wasallam, idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayti wa Ismail, Ibrahim àti Ismail ọmọ rẹ̀. Rabbana taqabbal minna. Àti ṣàlàyé fúnra wa Rabbi lánàá, Rabbana òun ni plural Rabbi. Inú àdábò dùn àbákanáà, gbogbo àwa tí a bá ń sáájú àwọn èèyàn sàdúà, bí a bá ń sàdúà fúnra wa nìkan, kẹ́yàn ọmọ lo kíní, kọ máa lo pronoun dọ̀míru èmi nìkan, èmi nìkan. Àmọ́gbà táwọn èèyàn tó lẹ́yìn èèyàn tí wọ́n ń sàmí, tí àfáà tún wá ní gbèmí ti hánu, Rọ́bì rọ́bì òrùsùkú ní rọ́bì yóò gbìn tí ẹni ọba mọ̀ tó mọ̀ rẹ̀ náà àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ túláàsì gẹ́gẹ́ bí ọmọ nìyàn yóò gbìn tí ọ̀dá sí wọn lẹ́mìí. Ẹ̀kọ́ lélẹ́yìí. Annabi Ibrahim náà ló ní rọ̀bí láyà 126 àbí? Ńgbà ẹnìkan wá kún kí ló wí? Rọ̀bánà ọmọ rẹ̀ gánú o. A ń bèèlé ẹni tí òun ò lè rò pé oore rẹ̀ lè kàn ni wọ́n ma wá pé Ọlọ́run se fún mi, òun ó sì máa se àmì. Hekima tí ń bẹ́m̀bẹ̀ eléyìí ni pé bẹ́ẹ̀ bá ti pé méjì mẹ́ta tí ìpẹ́ nìkan ní sí ń sàdúà, kọ́ náà máa lo plural, kọ́ máa lo dọ̀míru kíni, kọ́ máa lo dọ̀míru àwa àwa. Ngbàtà Nabi Ibrahim orí Ismailu lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bó ti jẹ́ pọ́mọ rẹ̀ kékeré ní náà, ó ní Rọ̀bánà, èrè Olúwa wa. Ní àyà tó kọjá Rọ̀bì, torí pé Ismailu tí wà pẹ̀lú rẹ̀ ń gbà náà, Rọ̀bì ja'al hadha baladan Amina. Àmá ń bí eléyìí, à méjèèjì wọ́n jọ ń ṣiṣẹ́ tí Ibrahim fẹ́ bẹ lọ́hun rẹ̀, ọ necessitate kó pé Rọ̀bàná. Kí wá ní Annabi Ibrahim ń tọrọ? Ọ̀rọ̀ ńláńlá ni káwò fi wọn kí làwà ń tọrọ. Bàbá fúnkálukọ́ ọba ní tanra rẹ̀, tàbíyàn pé inú àdúrà tó ń se pé àdúrà kí ló fi ń wá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí pé ẹni tí ìmánì rẹ̀ bá se bí pọ́ ga díẹ̀ ní bàbá wọn ló lè máa fi 50 wáyé, kọ máa fi 50 wáyé ọ̀nà Ọlọ́run. Ìmánì rẹ̀ ganu. Èyí tí ó pọ̀ nọmà nẹ́bí Adama ní bóyá 90% ní Ọlọ́run bùnmíláyé, bùnmíláyé, bùnmíláyé. Bọ́ bá rántí 10% ní ìyọnú Ọlọ́run, àlìjánà, àlìkìyàmá. Ẹlòmíì gbogbo 100% àdúrà tí ẹ̀ ayé ìtì ẹ̀ ni. Ọ̀tí ẹ̀ mọ̀ pé èèyàn máa tọrọ kọlọ́run ó dùnnú síyàn, kọlọ́run ó gbà sẹ́yàn. Ẹ̀kọ́ ńláńlá nù o. Kí lànàbí Ibrahim ń ra wẹ́ẹ̀bẹ̀ sọ́lọ́run sí? Ọlọ́run náà lọ́bẹ̀ iṣẹ́ o. Wà idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt. Olúwa ló pa láṣẹ pé lọ gbé òpó ilé mi Ọlọ́run dìde. Iṣẹ́ tọ́lọ ń bẹ́yàn. Ànábì Ibrahim tó wá ń pé Rabbana taqabbal minna. Olúwa bá ti máa ṣe lásẹ́ yìí dákun gbà. Allahu akbar. Inti Rabbana bí inú taqabbal minna. Wọ́n náà lọ pa wá láṣẹ lóòtọ́. A máa mà bá ti ṣe yìí ọtí Ọlọ́run, ọtí Ọlọ́run, Olúwa dákun gbà. Rabbana taqabbal minna. Ta ní rántí ìṣirò àdúrà báyìí nù wà? Àbọ́mà nẹ́bí Adama instead tí ó fi wúrò ilé yọ́ jọ rẹ̀ lójú ni pé à ń bí àwà yìí kírun dé. Mélòó lọ́dọ̀ lójú pọ́lọ́ ń gbà mẹ́? Ànábì Ọlọ́run ní, Ọlọ́run náà ló ní ó ṣiṣẹ́. At the same time, ó tún wá ní kọ́ọ̀sì àti bẹ́lọ́n pé dákun gbà báwọn ẹni Ọlọ́run ti rí nù àwọn kìí jọra wọn lójú. Eléyìí tí àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ lónìí, bọ́bá jẹ́ ẹlẹ́sìn kan náà tó ti ẹ̀ tí è tún se bídíà o. Bọ́bá ti ẹ̀jẹ́ pẹ́sìn tọ́lọ́run yàn yàtọ̀ fí tí ń yàn rẹ̀. Ṣẹ̀tọ́ ni ó ti bẹ̀ wọlé sẹ́lòmí yọjọra rẹ̀ lójú. Ẹjẹ́ má pèjúwe kan wá kọ́ má dàbí theory lásán. Ilẹ̀ Yorùbá yìí náà ni. Inú àwọn àlfáà tí wọ́n ti lọ. Àwọn kan wá wà ń bì kan, wọ́n rántí bàbá náà ní àwọn àfáà àgbà tí ó ń kálukú wa náà mọ̀ bàbá dákan àmọ́ kò need. Ẹnìkan wá sàdúrà ó ní ọlọ́nkọmọ́sà yá fi wọn, ọlọ́nkọmọ́sà foríjì wọn. Ẹnìkan náà àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ náà, wọ́n wá rojọ́ fún mi ní o. Ó sì sọ díjà máa lọ́wọ́ pé ẹlòmí ọ̀tí ẹ̀ màdúrà sí. Ṣé irú àwọn bàbá ní kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa pé Ọlọ́run ó yá fi wọn, Ọlọ́run ó foríjì wọn? Bí bọ́ bá màdúrà sí ọ dákẹ́. Bó ti rí lórí ọ̀pọ̀lọpọ̀ wa nù nípa ìjọra ẹni lójú.